A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Pẹ̀lú ẹkún òun ìpayínkeke ní olórí ológun Lt Gen Taoreed Lagbaja fi wọ káà ilẹ̀ lọ ní National Military Cemetery, ìlú Àbújá lánàá ọjọ́ Ẹtì. Níbi ayẹyẹ yìí la ti rí ẹbí, ará, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá kí olólùfẹ́ wọn pé ó dìgbòóṣe. Ìbomú tí ìyàwó olóògbé Maria wọ̀ gan-an ò ríbi dá omi ojú rẹ̀ dúró bí ó ti ń bọ́ pòròpòrò. Ètò ọ̀hún bẹ̀rẹ̀ láago 3 ọ̀sán tí òkú Lágbájá dé sí ìtẹ́ òkú. Ààrẹ Bọ́lá Tinubu, Igbákejì Ààrẹ Kashim Shettima, Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio, Olórí ológun agbèfọ́ba Gen. Christopher Musa, Mínísítà Agbèfọ́ba Mohammed Badaru, Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun, gbogbo wọn ni wọ́n tò lẹ́sẹẹsẹ síbi ìsìnkú rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀, Gen. Musa fi dá ọmọ orílẹ̀-èdè lójú wípé ikú Lágbájá yóò jẹ́ ìpèníjà fún iléeṣẹ́ ológun láti borí àwọn ọ̀tá orílẹ̀-èdè ní gbogbo ibi tí wọ́n bá wà. Musa ní iléeṣẹ́ ológun gọ sábẹ́ ìgbé ayé tí ó lápẹẹrẹ tí Lágbájá gbé láti rẹ ara wọn lẹ́kún bí ó ti rọ ológun kí wọ́n bu iyì kún ìrántí rẹ̀ nípa fífi ara wọn sílẹ̀ láti mú ìlérí Lágbájá ṣẹ. Musa ṣe ìrántí bí Lágbájá ṣe gbé ìgbésẹ̀ akin tako àwọn adàlúrú, agbésùnmọ̀mí àti àwọn yòókù tí wọ́n ń da àlàáfíà orílẹ̀-èdè láàmú. Níbi ayẹyẹ yìí ni Ààrẹ Bọ́lá Tinubu ti fi oyè ẹ̀yìn ìsìnkú dá Lágbájá lọ́lá, Posthumous National Honour, Commander of the Federal Republic. Tinubu ní oyè yìí wá láti fi mọ rírì iṣẹ́ Lágbájá fún orílẹ̀-èdè bí ó ti ṣe àpèjúwe Lágbájá ní ọ̀kan lára àwọn tí ó dára jùlọ tí òun yàn sípò. Ó ní Lágbájá jẹ́ ológun nítòótọ́ tí ìfẹ́ rẹ̀ sí orílẹ̀-èdè kò lábàwọ́n. Ààrẹ ní ó jẹ́ ẹni tí òun ìbá túbọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ nítorí àpẹẹrẹ fi ojú hàn wípé ó ti ṣetán àti gba orílẹ̀-èdè kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá, ó ń ṣe ìpamọ́ orílẹ̀-èdè àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ní déédé agogo 9 kù ìṣẹ́jú 5 òwúrọ̀ yìí, 8:55 a.m., ní gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa dé sí Ward 4 ní ìlú Òbèńlá, ìjọba ìbílẹ̀ Ìlàjẹ láti wá dìbò níbi ìdìbò gómìnà tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀, bí ó ti kéde wípé gbogbo ètò ló ń lọ lálàáfíà. Gómìnà gbóríyìn fún àwọn olùṣètò ìdìbò fún ìjáfáfá wọn ní ibùdó ìdìbò. Ó ní kò ní kọ́lọ́fín kankan nínú, ó ń lọ pẹ̀lú ìrọwọ́-ìrọsẹ̀, òun sì ní ìrètí wípé bẹ́ẹ̀ ni yóò rí ní àwọn ibùdó yòókù. Bákan náà ni Pa Joseph Àwùyọ̀, ẹni ọdún 385 fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn alákòóso ìbò ṣe tètè dé pẹ̀lú àwọn ohun èlò ìdìbò ní Unit 3, Post Office, Ward 14, Ọba Àkókó ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìwọ̀-oòrùn Àkókó. Pa Àwòyọ̀ sọ fún akọ̀ròyìn wípé àwọn òṣìṣẹ́ INEC ti dé kí aago 7 òwúrọ̀ tó lù, àwọn kàn dúró kí ìgbésẹ̀ fi bẹ̀rẹ̀ ni. Bàbá ní òun tètè dé nítorí ìpèníjà ẹsẹ̀ àti ojú tí ó ní. Ó ní gbogbo ìgbésẹ̀ ìbò ni òun tẹ̀lé tí gbogbo rẹ̀ sì lọ nírọ̀wọ́-ìrọsẹ̀. Bí àwọn tó ní ìpèníjà ara ṣe ń dìbò làwọn obìnrin náà ń túyáyá wá dìbò. Bí wọ́n ṣe ń dé ni wọ́n ń ṣe àwárí orúkọ wọn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn party agents. Àwọn ọlọ́pàá àti ológun ni a gbọ́ wípé wọ́n ṣe ìdáwọ́kọ̀ fún ọkọ̀ tí ó ń bọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fẹ́ wọ Oǹdó ní ìlúmọ̀ọ́ká afárá ìlú Ọ̀wẹ̀nà. Yàtọ̀ sí àwọn ọlọ́kadà tí wọ́n ní voters card nìkan ni wọ́n fún ní àǹfààní àti gun afárá yìí kọjá sí Oǹdó. Bákan náà lọmọ ṣorí ní Òkè Lisa sí Òkè Àgùnlà nítòsí ibi ìpàgọ́ Lisa ní ìjọba ìbílẹ̀ Ìdànrè, ìpínlẹ̀ Oǹdó. Àwọn òṣìṣẹ́ INEC ti jí dé láti bẹ̀rẹ̀ ètò ìdìbò. Ìlúmọ̀ọ́ká Ọjà Ọba Àkúrẹ́ ni ó wà ní dídákẹ́rọ́rọ́ títí dé ojúnà Ọba Adéṣídà láì yọ ọ̀wọ̀ sílẹ̀ láti pinnu ẹni tí yóò gba ipò gómìnà ìpínlẹ̀ Ondo láàárín àwọn 17 tó ń díje du ipò. Obìnrin 1.19 mílíọ̀nù ni ó fi orúkọ sílẹ̀, ọkùnrin 1.34 mílíọ̀nù. Bí ó tilẹ̀ jẹ́ wípé olùdíje 17 ni INEC buwọ́ lù, àwọn márùn-ún péré ni wọ́n fi ara hàn nígbà ìpolongo ìbò.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Afurasí adigunjalè ẹni ọdún 23 kan, Godwin Emmanuel, ti jẹ́wọ́ wípé òun jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mọ́ òṣìṣẹ́ ọlọ́pàá kan nínú ọkọ̀ ìpàráàrò patrol van bí wọ́n ṣe ń gbé e lọ ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ní Ọ̀ṣun. Ìròyìn jábọ̀ wípé ọwọ́ tó Emmanuel pẹ̀lú àwọn afurasí méjì mìíràn, Ọlájídé Kareem, ẹni ọdún 28, àti Emmanuel Mike, ẹni ọdún 33, tí wọ́n ní wọ́n ń ja àwọn olùgbé lólè ní márosẹ̀ Iléṣà sí Ọ̀ṣun. Níbi wọ́n tẹ́ pẹpẹ àwọn afurasí wọ̀nyí sí lánàá ọjọ́ Ẹtì ní agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Yẹ́misí Ọ̀pálọ́lá ti ṣe àfihàn wípé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta kúndùn láti máa ja onímọ́tò àti èrò inúu rẹ̀ lólè níbi ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ti yìnbọn fún awakọ̀ lẹ́sẹ̀ kí wọ́n tó gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn Seventh Day Adventist ní Ilé-Ifẹ̀ fún ìtọ́jú. Lẹ́yìn èyí ni ọwọ́ bá Ọlájídé nínú igbó tí ó sì jẹ́wọ́ wípé òun wà lára àwọn adigunjalè ẹlẹ́ni márùn-ún tí ó wá láti agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó fún iṣẹ́ láabi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni wọ́n rí afurasí méjì mìíràn pẹ̀lú wọn. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, Emmanuel ní wọ́n mú òun lórí ẹ̀sùn ìdigunjalè níbi wọ́n ti ń gbé e lọ Òṣogbo nínú ọkọ̀ ọlọ́pàá ni òun tún rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ jí, òun kò mọ̀ wípé ọlọ́pàá ló ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí wọ́n má bínú. Ó ní òun kò mọ ìgbà tí òun jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, òun sì mú un wọ inú ayanran ọlọ́pàá police cell tí ẹnikẹ́ni kò sì mọ̀. Òun yọ síìmù inúu rẹ̀, òun fẹ́ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún pe mọ̀lẹ́bíi rẹ̀ nítorí wọn kò mọ̀ wípé ọwọ́ ti bà á fún ẹ̀sùn ìdigunjalè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni a gbọ́ wípé wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí tó ń ra ìbò (voter buyer) níbi ètò ìdìbò gómìnà tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo. Afurasí yìí ní ọwọ́ tó pẹ̀lú báàgì méjì tí owó kún inúu rẹ̀ tí ó fẹ́ fi ra ìbò ní Ward 4, Polling Unit 007 ní ìta St. Stephen Primary School, Àkúrẹ́, Ondo. Olùdíje du ipò gómìnà láti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), Ọ̀túnba Bámidélé Akíngbóyè náà di ìbò tirẹ̀ ní Òkìtìpupa. Bákan náà ni olùdíje láti ẹgbẹ́ òṣèlú ZLP, Dókítà Abbas Mimiko náà di ìbò tirẹ̀ ní Unit 20, Ward 7, Yaba, Ìwọ̀-oòrùn Ondo. Ṣùgbọ́n ní ìjọba ìbílẹ̀ Ìdànrè ni a gbọ́ wípé àwọn jàndùkú gbà bí igbákejì olùdíje du ipò gómìnà láti ẹgbẹ́ òṣèlú PDP, Festus Akíngbàsọ ṣe ké gbàjarè. Akíngbàsọ tí í ṣe ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìdìbò ní Òkè Ìmìkàn bí ó ti ní inú òun dùn fún bí ará ìlú ṣe jáde wá dìbò pẹ̀lú ètò ààbò tó péye ṣùgbọ́n fi ẹ̀hónúu rẹ̀ hàn sí iṣẹ́ àwọn ọmọ-ìsọta tí wọ́n wà nítòsí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti sọ wípé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ń lọ pẹ̀lú ìrọ̀rùn ní ìpínlẹ̀. Níbi ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní GRA Polling Unit lẹ́yìn tí ó dìbò tán ni gómìnà ti ní òun mọ rírì ìfọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró àti àwọn olùdìbò. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ alátakò ni wọ́n ní wọ́n dìbò láìsí ìtàbùkù láti ọ̀dọ̀ ẹnikẹ́ni tí ó túmọ̀ sí ìbò ọ̀hún lọ ní ìrọwọ́-ìrọsẹ̀. Ó wá gbóríyìn fún àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Zamfara fún iṣẹ́ takuntakun wọn sí àṣeyọrí ètò ìdìbò. Bákan náà ni ó rọ gbogbo àwọn tí ó lẹ́tọ̀ọ́ àti dìbò kí wọ́n jáde wá dìbò ní constituency wọn nítorí ó jẹ́ ojúṣe wọn láti yan adarí wọn. Gómìnà ní àwọn kì í ṣẹ̀rùba ẹnikẹ́ni nítorí ẹgbẹ́ òṣèlú PDP ló ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìpadàbọ̀ àgbà ọ̀jẹ̀ onígídígbò Mike Tyson tí ó dá awuyewuye sílẹ̀ ni ó parí pẹ̀lú bí ìlúmọ̀ọ́ká orí YouTube Jake Paul ṣe dá sẹ̀ríà fún un ní Texas. Tyson, ẹni ọdún 68, fẹ́ẹ́ lè máà rí ẹ̀ṣẹ́ kan jù fún gbogbo ẹ̀ẹ̀mẹjọ (8 rounds) wọn ní pápá ìṣeré AT&T ní Arlington. Paul, ẹni ọdún 27, fi okun àti agbára rẹ̀ gba ìṣàkóso pẹ̀lú ìrọ̀rùn bí ó ti fi ẹ̀yìn Tyson gbolẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ́ kẹta. Ṣùgbọ́n Paul kò ríbi gbẹ̀san ìlérí tí ó ṣe fún Tyson ní Ọjọ́bọ̀ níbi tí ó ti là á nífọ̀tí lójú. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Paul rí ẹ̀ṣẹ́ 18 gbà nínú ẹ̀ṣẹ́ 97 tí Tyson jù nígbà tí Tyson rí ẹ̀ṣẹ́ 78 gbà nínú 278 tí Paul jù sí i. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.